Ṣé pé ọba Adéjùwọ̀n ti á dára lẹ̀ náà nù?
Bẹ́ẹ̀ ni ọ̀yá mi, wàhálà tí balógun fún ló jẹ́ kíkú rẹ̀ ó yá kíákíá.
Kábíyèsí ti wá kú tán, balógun wá sọra rẹ̀ dọ́ba. Ìyà ẹ̀ṣẹ̀ ọba Adéjùwọ̀n ń lòun náà jẹun, àmọ́ síbẹ̀síbẹ̀ ọkọ mi, kò wá yẹ kí balógun náà ó lọ láláì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ o.
Bẹ́ẹ̀ ni ìyá mi, ó di dandan kí balógun jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ó ti ń bàlújẹ́.
Ẹ ra bàbá.
Ẹ ǹlẹ́ o, ẹ káre o, ẹ kú tọ̀nà.
Ìtọ̀nà ni.
Ẹ káre.
Bàbá wa Àríkẹ́ má ṣe, wọ́n ní ká kí yín, ká kí yín dáadáa.